Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, ẹ bá dárúkọ yín fáwọn táwọn wòye lórí mọ̀.
Orúkọ mi ni Sheikh Ahmad Alabib Agbaji.
Ẹ dákun, ní ẹnujọ́ mẹ́ta yìí, a rí àwọn àròyé kan tí ń lọ ní orí ayélujára tí wọ́n fi ẹ̀sùn kàn yín ní ọkùnrin tí wọ́n pè ní Talọ́lọ́run. So ọ̀pọ̀lọpọ̀ kálukú láwọn tán jẹ́ àwọn olólùfẹ́, wọ́n á ń pariwo pé àkókò irú eléyìí tó ṣẹlẹ̀ pẹ̀lú Shehu Alabi. Ẹ dákun, ẹ bá wa ṣàlàyé lọ́rọ̀.
Ìbá ní kí n má sọ nǹkan kan, ṣùgbọ́n nígbà tí mo kí n tó bí mi nù, kí n sọ díẹ̀ níwọ̀nba. Èmi ò lẹ́mìí àti proceed sí ọ̀rọ̀ case yẹn gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. So alátúnṣe ni èmi ń jẹ́, which is tó dẹ̀ ń tún tí kinní yẹn dẹ̀ fẹ́ máa kú rẹ̀ bá mi gan lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ wa nínú ẹ̀sìn. So oríṣiríṣi call mo gbàǹgbà yẹn, ah, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí, ah, gángan mọ́ ni ẹ̀ peace ni èmi fẹ́ ká wá. So ó wá jẹ́ ìyàlẹ́nu fún mi pé ẹni tó tún wá peace, òun lẹ tún wá ń fire. So bí tí mo ti wá rí pé ó dà pé ẹranko làwọn people yìí, wọ́n yìí sẹ́ni téèyàn lè. So tán bá dẹ̀ ń fire ẹni tó ń wá peace, tẹ́ni yẹn ò bá fire padà, kò túmọ̀ sí pé ẹni yẹn ń sọmọlúwàbí o. A jẹ́ pé ẹ̀sùn tán fi kàn án, a jẹ́ pé ó mọ̀ pé bẹ́ẹ̀ náà ni ẹ̀sùn yẹn ṣe rí ní òótọ́, ní ò jẹ́ kó lè fire padà. So ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Bó ṣe lọ ni pé sẹ́wọ̀n kí àwa máa ń kọ́ máa ń kéwú, oríṣiríṣi yẹn sì la máa ń gbà bí àwọn kílókọ rẹ̀, àwọn ilé ìwòsàn wọ́n ṣe ní oríṣiríṣi cases tó máa ń gbà náà ni cases oríṣiríṣi náà ni máa ń dọ́dọ̀ àwọn afáà náà pa àwọn èèyàn tí wọ́n ò lẹ́kọ̀ọ́ nu ayé. Ẹlòmíì kì í ṣe pé wọ́n fẹ́ kó kéwú, ó kàn níwà pátá, bí kò máa mugbó, bí kò máa jalè, bí kò máa ṣe oríṣiríṣi àwọn nǹkan tí ó bí kò máa ta tẹ́tẹ́, kò máa mọtí. Àwọn nǹkan táwọn dákọ̀ yìí ó le gan, ó le gan nínú tí bá ń bá yàn jà o. Ẹlòmíì gan kò rí rẹ̀ gbà lọ́wọ́ kinní yẹn gan ni kò wú. So wọ́n wàá mú wa pé ká bá wọn ṣèbẹ́ lọ́hùn sí i, kọ́ lọ́hùn fi yọ nǹkan yẹn kúrò ní ẹ̀mí rẹ̀. So òun ló sábà bí ọ̀rọ̀ yìí. Abdulateef lọmọ yẹn ń jẹ́, Abdulateef ní ń jẹ́, ọkùnrin ni, kì í ṣe obìnrin. So náà mú wá fún mi pé ń ṣe pátá, ń ṣe gbá, ń ṣàwò. So ẹni tó mú wá, èmi àti ẹ̀ ń fẹ́ra wa ni, ṣe ti gẹ́tì sìn, à ń fẹ́ra wa ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ìgbà tó sì yá, ó ní òun ò lè fẹ́ mi mọ́, pé wọ́n sọ pé òun fàáfàá, pé bóyá àwọn ẹlòmíì ò mọ criticize òun pé bóyá òun lọ sóògùn làfáà fi fẹ́ òun, mentality ti tiẹ̀ nìyẹn. So Allahu shahid. So gbà tó sẹ́yìn, gbà tó sì ti sọ báwọn ẹ̀wọ̀n pé èmi sì fẹ́ fẹ́yàwó, mo sì fẹ́ lómi, kìíní yẹn ni mo rí pé owó yẹn gbé ọmọ yẹn. So kò jù bẹ́ẹ̀ lọ. Along the line, ìkan nínú àwọn tí wọ́n jẹ́ bíi kílòkọ rẹ̀ wá tá a ti jọ ní gómìnà gómìnà tó àròyé rí, òun lọ mọ́mọ́ yẹn, ó record ohun rẹ̀, ó post rẹ̀ ṣẹ́gẹ́tẹ̀. Nítorí ìyẹn mo ti fò ó, torí pé tí yẹn bá lè yẹn ti forí jiyàn nípa rẹ̀ kí yẹn tó máa sọ ọmọ. But bó ṣe lọ́nu, ọkùnrin náà mú wá bá mi, sẹ́wọ̀n bọ́kùnrin sùn ni ẹ́. So ọkọ ẹ̀ sọ Ọlọ́run sì ní jẹ́ kí irú ẹ̀ ṣe mí láéláé. Ládùúgbò ilé tí mo kọ́ láyé yìí, ó wá sọ yìí pé ọ̀tá mi mú ẹnìkan tó jẹ́ wèrè tán ní ká wá wò ní ọ̀dọ̀ mi, ó mú lọ sí ọ̀nkọ ẹ́, èmi sì wo wèrè lọ sí uncompleted building. Ládùúgbò Ọlọ́run, ibi tọ́lọ́run ṣe fún mi láyé yìí, tí mo nílé káàkiri láyé, tí yẹn bá tẹ̀ nílé gan, mo lówó tí mo lè fi gbòtẹ́ẹ̀lì. Ah, mo nílé àwọn ọ̀rẹ́ tó yẹ pé tí yẹn bá débẹ̀ gan, oṣù 6 yẹn lè mọ sunbẹ̀ tí ò ní tẹ́lẹ̀ kan tẹ̀ ní dísọ́pù èèyàn wá ní ọ̀tá mi mú ọmọ ẹnìkan lọ sí uncompleted building, ó wá jẹ́ wèrè ṣe get n sìn. So nítawọn bíbù yìí tí wọ́n máa ń ṣe yìí, so ẹni tí wọ́n fẹ̀sùn kàn, ẹni tí wọ́n bá ló kọjá, ó tún wá ń dùnràn, ẹ̀ tún wá lè bẹ́ ẹ̀ tún wá ń tún attack mi, ẹ̀ tún sọ tí ò dá. Ok, so ibi tí mo ti wá dìde pé èmi náà ní gbà ní, but ẹ̀bẹ̀ ti wọlé tó pọ̀, mo fẹ́ gba ẹ̀bẹ̀ yẹn, but mo wá wò pé wàkúntù bẹ́ẹ̀ náà àmúrẹ́ wọ́n ti ń pè, mo wà láàrin ọ̀rọ̀ méjì jàre, mo wà láàrin ọ̀rọ̀ méjì, ṣé kí n gbẹ̀bẹ̀ yìí kó kọ́ mi mọ̀ bàjẹ́ lọ, àbí kí n jà fún ókọ mi kó dáa, káwọn tí wọ́n bẹ̀ mí ká má like mi, ká má like ara, ká má lọ. So èwo ló pé mi ń bẹ̀? Because ayé mi làwọn ọmọ mi ó lò, ìgbé ókọ mi làwọn ọmọ mi ó jẹ́. So in a future, so wọ́n lè yọ irú kíní yẹn wá kan sọ pé àwọn ọmọ tí bàbá wọn bá wèrè sùn yìí. So ẹni tó bá fẹ́ bẹ̀ mí náà, tó sì fẹ́ fọ́ọ̀tì mi pé mo sì fẹ́ dìde àti rojọ́ àti ṣẹjọ́, kó fi rora rẹ̀ wò, ṣé ayé ta wà yìí lè máa ń gbàgbé irú eléyìí?
So tákàyé jọ̀hún ni èèyàn lè forgive ẹ̀. Ayé ti sìn, ayé kọ̀mpútà la wà, so kò ṣeé gbàgbé. Ó tún wá kọ́ kí mo lọ sí prison, so tí n sì lọ sí prison, ẹ jẹ́ n tiẹ̀ base lórí ọ̀rọ̀ case mi gangan náà. Tí n bá lọ prison, ọ̀dà mo lè lọ. Mùsùlùmí lọmọ tí ó wà ń bẹ̀ tẹ́lẹ̀ kó tó di kèfèrí, a sì fẹ́ gbà nǹkan padà. Mo ti sọ yẹn, mo lè lọ. Nǹkan kò sí ní tó lè yẹ kí n má lọ, tó yẹ kí n bá tún ṣe lọ, ìyìn wá tiẹ̀ wá lọ. Ilé yìí táwa ń fà lọ́wọ́lọ́wọ́ yìí, wá sọ pé ọ̀tá tèmi lọ sí nǹkan báyìí ní uncompleted building. Ṣé mo pé ẹ̀yin náà ẹ wò ó, ìbanilókọjẹ́ tó ní agbára ni. Now tí n bá wá silent, tí n bá dákẹ́, ó túmọ̀ pé mo accept pé nǹkan tó sọ yẹn o, bẹ́ẹ̀ náà ni. Tí n bá dákẹ́, tẹ́ bá bẹ̀ mí, tí n bá ní mo gbà, àìmọye ẹ̀bẹ̀ àyè ìyá kan láti London ni, nọ́ọ̀sì lẹ́ni yẹn, bí àǹtí fún mi làǹtí yẹn jẹ́. Ìyá yẹn 60 years old ni, àbí kí wọ́n pè wọ́n èbó yẹn old náà. So ìyá yẹn ti dàgbà, ó jù wá lọ, so ó yẹ kí n lè gbọ́rọ̀ sí ní ẹnu. Kódà àwọn bàbá tó bí wa sẹ́yìn gbọ́, àwọn àfa wa, àwọn ẹni kejì Ọlọ́run lọ́dọ̀ wa níbi àṣẹ. Tí wọ́n sọ pé lá fún nǹkan, a gbọ́dọ̀ ṣe nam. Tí wọ́n ní no fún nǹkan, wọ́n ti ṣe no fọ́rọ̀ yìí pé kí n má sọ̀rọ̀ nǹkan. Mo padà wá lọ pè wọ́n ṣàkíyèsí pé ẹ jẹ́ kí n sọ fún yín o, nǹkan tá à ń fa yìí kì í ṣe ọ̀rọ̀ pé foríjì yẹn o, mi ì já o. Kódà mo tó bá fún un ní option pé irú bẹ́ẹ̀lì owó kíní kankan yìí, mo lè mọ́ sọ pé mo fẹ́ gbà, màá kàn ní kó sáà túbá, kó dẹ̀ kọ kíní pé òun kó dẹ̀ gbèsè mídíà kí lọ́ọ́ pa mí lè forgive ẹ bẹ́ẹ̀. Irú ọba tẹ́lẹ̀ yìí nísìn, àwa aláwa ń bi bọ́lọ̀ ń ṣe túlẹ̀ ní àti day one ni mo ti ń jà fún ọba tẹ́lẹ̀ yìí. Ọlọ́run sì ní kí n gbàdá láti yọrí rẹ̀ báyìí. So because mo mọ̀ wọ́n rí, bàbá tẹ́lẹ̀ yìí ni o, mo mọ̀ wọ́n rí, wọ́n dẹ̀ ti pè mí kí n dákun, kí n ṣàánú àwọn lórí ọ̀rọ̀ yìí. Mo wá sáré, àwọn náà, àwọn pípọ̀ yìí náà kó bàbá tẹ́lẹ̀ yìí, kò sí ní pẹ̀lú wọn tẹ́lẹ̀, àwọn náà rọ̀pọ̀ mọ́ ara wọn tán fi padà ń ṣẹjọ́ rẹ̀ lọ. Bàbá yẹn dẹ̀ ń bẹ̀bẹ̀, ẹni tí bá ń bẹ̀bẹ̀, tán bá tún wọ́n hámà wàhálà lórí rẹ̀, ẹ jẹ́ pé ẹni tí wọ́n ń bẹ̀ yẹn ni ò dáa. So bàbá tẹ́lẹ̀ yìí nísìn, láti jọ́ yìí nísìn, kódà mi ì tún yọjú sí i torí ti ta Ọlọ́run yẹn ní ìfi lọ sí prison lọ. Bàbá yẹn ó yẹ kí n lọ torí mo mọ̀ ń rí, èmi ò lè deny yàn, mo mọ̀ ń rí dáadáa. So kì í ṣẹni tí mo lè deny. Mo sì mọ àwọn tó mọ̀ ní tó yàn dáadáa, tó yẹ pé wọ́n ń pè mí, mo lè torí wọn dé ọ̀dọ̀ bàbá yẹn. Àmọ́ torí ti eléyìí tá àti ẹ̀ tí ì débẹ̀ tán la lọ́bẹ̀ yìí ní ìfi lọ. Mo fi wá dúró mi, mo wá ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ fún bàbá Tèdè pé kí tiẹ̀ lè kó ń bẹ̀. Nítorí wá jẹ́ kí mi ó nàró àti ṣe tèmi náà nísìnyí pé torí ọ̀la àwọn ọmọ mi, torí ọ̀la àwọn ọmọ mi, because àtọ̀la ìgbésí ayé tèmi náà, àmọ̀gàtà kò láyé. Àmín, àmín. So kì í ṣe pé mo fẹ́ bàjà fún kankan, mi sì àràdà ìjà tẹ́lẹ̀, because èèyàn ò lè máa yọnu kó tún máa bínú at the same time. Àtijọ́ òní mò ń yọnu ni, mò ń wá settlement ni láàrin àwọn yòókù mi gan. Àfáà kan bẹ́ẹ̀ mi láìpẹ́ yìí, wọ́n ní jọ́ tán attack mi yẹn, wọ́n nínú àwọn dùn pé alhamdulillahi, pé èmi sì lè máa kẹ́dẹ̀ sẹ́ni tí ń kẹ́dẹ̀ sọ́n tún máa ń bá rú ẹni yẹn jà ni, tó tèmi náà sì nínú ẹjọ́ tí ibùn tèmi gẹ́gẹ́ lágbára ju gbogbo ìtàn táwọn rò gan lọ. Mo wá fi tọ́lọ́run gbé mi pé tọ́, jẹ́ kí n yá fi ẹnì yìí fún Ọlọ́run, tí ì ṣe pé bóyá o láre o dà evidence dà, ẹni tó ló ṣe kinní kan kálẹ̀ nìyẹn ṣe gan, evidence rẹ̀ dà. Ọmọ tó sọ pé tẹ́yìn sọ pé ẹ copy rẹ̀ tí wèrè kan ní ara wọn tí ń play ọ̀rọ̀ ọmọ yẹn, ọmọ yẹn ò sọ pé wèrè náà bá sùn, ó lóun fẹ́ wa, ó là ṣé wèrè náà pé ẹ rántí o pé sísítà kan ló sọ̀rọ̀ yẹn o, ṣé ń tí wèrè yín sọ yẹn sóhun ni ẹni yẹn sọ ṣe ti gẹ́ẹ̀tì kan tí ń sọ. So báwo lẹ́sìn máa borúkọ yẹn jẹ́, tẹ́ẹ̀tún wa ni kó dákẹ́, kó máa wà bí ó kọ̀ òun ṣe dáa, tí ó tún máa bó kọ̀ ọ́ ṣe dáa, tẹ́ẹ̀tún máa àtàkì ẹni yẹn. So bó ṣe rí ni ẹ̀yin fẹ́ sọ̀rọ̀ jù torí a ti wà ní kọ̀ tí báyìí pé ẹni kí n sọ̀rọ̀ gan mi fẹ́ yìí máa pé tóbi mi nìyẹn ni ìfẹ́ ní no comment.
Ní tó jẹ́ kí béèrè wọn wáyé lánàá tá a wá fún ní magistrate court tá a wá lánàá, a rí tí ìgbẹ́jọ́ òun wáyé bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n lọ fún Ta lọ́lọ́run ní lẹ́tà lókè kúra, kò sì gbá ní lọ́ọ̀yà àwọn ní kó wọn mọ́ gbà. Ní jásí pé èyí tí wọ́n ń gbé káàkiri ńgbà wọn náà pé àwọn rí yín lókè kúra, àwọn rí lọ́ọ̀yà yín lókè kúra. Wọ́n bá jásí pé wọ́n rí lọ́ọ̀yà yín lókè kúra, tó bá lọ sí.
Ibẹ̀ náà nù ẹ́ ṣe ti àṣẹ rí pé n tó jẹ́ kí mi lè fi sáà ni ẹni pé sẹ́wọ̀n pé nǹkan tí ara ń ṣe ó yàtọ̀ sí nǹkan tí ẹ̀mí ń ṣe. Ara mi ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀mí mi ò ṣe, mi ò follow rẹ̀. Àtijọ́ sọ pé a fẹ́ ṣe, tí lọ́ọ̀yà sì ti ready, ó sì ti gba gbogbo information.
So àwọn tí ń bá iṣẹ́ lọ, èmi ò bẹ̀ wọ́n pé èmi ò sọ fún wọn pé èmi fẹ́ ṣe nǹkan kan mọ́. Kódà lọ́ọ̀yà àwọn tó ń pè mí pé òun ní kí òun pè mí ni o, because ọ̀rọ̀ mi lágbára o, kọ́mọ yẹ kí màá padà lójijì níbi ọ̀rọ̀ yìí o kankan pé torí pé òun gbọ́ àwọn ọ̀rọ̀ mi tí mò ń sọ pé ọ̀rọ̀ àtúnṣe ni mò ń sọ. Mo ní bẹ́ẹ̀ ni, mo fẹ́ ṣàtúnṣe ni, mo fẹ́ kí ká ṣẹ́tù kìíní yẹn, gbogbo ẹ̀ ó tán. Láàrin pàrọ̀ báyìí dé, wọ́n kàn jáde ni, èyí kan lára wọn kàn lọ gé fídíò tí ọmọ yẹn ṣe, ó kàn tó gé sórí kíní ni. Ẹni tó bá ń gé ọ̀rọ̀ kan tó sọ ń pààyàn láì dá sórí mídíà, ẹ jọ kí èrò rẹ̀ fẹ́ báyàn ló kọjá ni, definitely ẹ wá settlement. So tí ẹni tí èèyàn bá ń bájà tí kò báyàn jà, nínú kó jẹ́ pé ẹnìyẹn ya ọ̀lẹ àbí kó jẹ́ pé suspect ni, òun fi ẹ̀sùn tí ò da kàn mí, èmi náà mo tún wá ní ẹ jẹ́ á parí ẹ̀. Definitely ẹ̀sùn tó fi kàn mí yẹn òdodo nìyẹn. So ẹni tí ò bá gbọ́rọ̀ yé kó má gbọ́ yé. So irú rẹ̀ tó o bá ti gbọ́ mi yé, Ọlọ́run ó ṣe irú rẹ̀ fún ọ, yóò ṣẹlẹ̀ sí ọ, àwọn tí wọn náà ó ṣe. So torí pé táyà bá ti lè bẹ́yàn yín wí àbí kí ogun yín kẹ papọ̀ láti sọ pé kẹ́ńtán bà ló kọjá kó má bínú, ẹ mọ̀ tán pè lọ́rọ̀ ni kàrọ̀sọ́ọ̀sì, ó dàbí rọ̀sọ́ọ̀sà ni kí náà gbé kíní tó mọ́ jáde lẹ́nu bọ́n yẹn, ọ̀tá àbọ̀n, ó bá ti lọ báyìí tó ti kó ònú bọn kò lè ṣe é. Ràmọ́ orúkọ tèmi ní ìkéṣe orúkọ tiwọ́ tó ń bẹ̀ mí náà. So tẹ́ ẹni tó bá ṣe nǹkan fún yẹn tí ò dá, tó bá ti bẹ̀yàn, kò sí bẹ́sẹ̀ tó láyé tó fi lè mọ́ lọ́run lárí jiyàn, èyàn lè gbàgbé ọ̀rọ̀ náà. Mo níyàwó, mo lọ́mọ, mo lọ́mọ kéwú, mo láwọn ọ̀rẹ́, mo lẹ́bí tẹ́ pé wọ́n ń lo orúkọ mi, mo ní fans tí wọ́n like mi, tó ṣe pé tí wọ́n bá gbọ́ pé mo ṣe nǹkan tí ò dáa, even wọ́n lè takú tì mí pé ẹ bẹ́ẹ̀ ni èèyàn wa ni, a sì ní sọ pé kì í ṣe èèyàn wa, ṣùgbọ́n èèyàn wa sì wá ṣe nǹkan tí kò dáa. Mo gbọ́dọ̀ jẹ́ kán rí pé èèyàn gidi ni mí, kí mo sì ní èèyàn lẹ́yìn èmi èsì ṣe èèyàn tí kò dáa. Ọmọ yẹn kéwú náà mú wádọ̀ mi, Abdulateef lórúkọ rẹ̀ sì ń jẹ́, ọkùnrin sì ni. So ẹ sẹ́yìn pé kí ni ẹ̀ ti yàtọ̀ sí ara wọn. Abraham àbúrò ẹ̀gbọ́n rẹ̀ tó mú wá, àbúrò bàbá rẹ̀ ni, à ń fẹ́ra wa ni, ó sì lóun ò lè fẹ́ mi pé àfáà ni mí, wọ́n sọ pé oògùn lòun wá ṣe tóun fi bọ́ sọ́wọ́ àfáà. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́, wallahi èmi nu Ọlọ́run, wọ́n ní mọ̀ ṣe pé mọ̀ èmi nu Ọlọ́run, bó ṣe rí ni mo sọ fún yín yẹn. Àmọ́ ni tí ò bá wá gbà kí n ṣe kéèsì yìí, mo tí ó sì sọ fún wọn pé kí wọ́n túbá lọ́nà tó dáa, tí ó fi sọ, tí ó fi regret, ayé fi rí pé àwọn tó ṣe ò dá lóòótọ́, ó sì ti bẹ̀bẹ̀ sẹ́ẹ̀ bẹ̀bẹ̀ ni. Ẹni tó wá bẹ̀bẹ̀ tán bá gbà náà mo sọ pé èsè ó sì bẹ̀yìn ẹ̀ sì gbọ́ kó bẹ̀bẹ̀, ẹ̀ sì tún jáde, ẹ̀ ń sọ fún gbogbo ayé pé ó lóun ò ràn yín kẹ́ báwọn bẹ ẹ bẹ̀. Ókè àwọn táwa ń rọ̀ yín nísìn, kí la wá ń ẹ̀sọ́ ìtọ́lẹ̀ wa, ṣé ká sọ pé ká gbẹ̀bẹ̀ nígbà tí ó ṣẹ̀ lóun ò ṣe kí ni o, òun bẹ̀bẹ̀, ẹ gbé kíní yẹn wò. So bígbà tẹ́ pé èèyàn gangan fúnra yẹn, ìwà yẹn ò mọ́ nìyẹn. So ìzàn tá bá wá dé mahakam, tá bá dé court, kan lọ mọ ẹni tó bá jàre àti ẹni tó bá jẹ ẹ̀bi.
Ìjọba pé tó bá di October 3rd báyìí ní ìgbẹ́jọ́.
A ti bẹ̀rẹ̀ báyẹn. So gbogbo ẹni tí ó bá wá rí ìgbẹ́jọ́ yẹn tó bá ń lọ, kó lọ wò ó fi àwọn fídíò mi tí mo ti ṣe sẹ́yìn tí mo ti fi wá àlàáfíà. So ẹni tó bá wá àlàáfíà rí tó tún wá padà ń jà, ẹbí pé ló ń ṣe wọn ní ajá tó rí ni tí ń jùrù, ó tún wá rí ni ó tún wá ń gbó, yanni fíì mà fíì nǹkan kan ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni. Èmi ò nídìí ìjà kankan. Hayyakumullah, jazakumullah kulla khairin.
Channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our